Àjọ Black Ancestral Native Community (BANC) yìí ni ó kọminú lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ṣe ń jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ pé àjọṣepọ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ yunifásitì ti Babcock University tó wà ní Ìlíṣàn Rẹ́mọ yìí ni ó doríkọ ọ̀nà láti kojú ìṣẹ̀lẹ̀ Japa Syndrome yìí nípa pípèsè ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ fún wọn láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè ní ìmọ̀ ẹ̀kọ́ tó kúnná àti pàápàá pèsè iṣẹ́ káwọn náà lè dá dúró fún ara wọn. Ọ̀gá àgbà tó ń darí ilé-iṣẹ́ náà, Ọ̀mọ̀wé Chibuzo Onyeama, tí ó sọ̀rọ̀ láti ẹ̀yìn odi ilẹ̀ Nàìjíríà lórí ẹ̀rọ alágbèéká àti ti ayélujára ni ó ṣàlàyé pé àjọṣepọ̀ láàárín àjọ náà àti àwọn ilé ẹ̀kọ́ bíi Babcock University yìí ni yóò tún ṣí ọ̀nà tí ó gbòòrò sílẹ̀ àti ran àwọn ọ̀dọ́ yìí lọ́wọ́ láti lè dín ìṣòro bí a ṣe ń jápa kúrò lórílẹ̀-èdè yìí kù àti pàápàá ṣe ìrànwọ́ fún àwọn ọ̀dọ́ náà láti lè ní ìmọ̀ tó tó fún iṣẹ́ tí wọ́n yàn láàyò. Bíbuwọ́lu ìwé àdéhùn ọ̀hún láàárín àjọ náà àti ilé ẹ̀kọ́ gíga fáfitì Babcock yìí ni ó jẹ́ ọ̀nà kan gbòógì láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ yìí lórí ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ eléyìí tí yóò mú wọn dá dúró fún ara wọn, tí yóò sì tún kọ́ wọn bí àwọn ohun tí wọ́n nílò nílẹ̀ òkèèrè tí wọ́n bá gbà á lérò láti kúrò nílẹ̀ Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè tán. Gíwá ilé ẹ̀kọ́ Babcock University, Ọ̀jọ̀gbọ́n Táyọ̀ Adémọ́lá, àti adarí ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ní ilé ẹ̀kọ́ náà, Ọ̀mọ̀wé Ayọ̀dèjì Ajíbádé, ni wọ́n fi ìdùnnú hàn látàrí àjọṣepọ̀ yìí, tí wọ́n sì ṣe àlàyé pé àjọṣepọ̀ náà ni ó wà lára ètò ẹlẹ́yinjú àánú ti ilé ẹ̀kọ́ gíga náà. Níbẹ̀ ni àwọn igun méjèèjì ti jọ juwọ́lu àdéhùn ọ̀hún tí wọ́n sì sọ̀rọ̀ tí wọ́n dúpẹ́ lọ́wọ́ ara wọn. Láti ilé ẹ̀kọ́ gíga Babcock tó wà ní Ìlíṣàn Rẹ́mọ, Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.